Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn, tó ti ń lọ lósì ni ọ̀rọ̀ tó kàn ẹ̀yin, tó kàn èmi, tó kàn gbogbo wa lápapọ̀. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká tún bọ́ ojú wo ọ̀rọ̀ kan tó ti ń lọ, tó ti ń fa lọ́gbọlọgbọ, pàápàá jùlọ láàrin àwọn òbí àti olùkọ́ ní ìpínlẹ̀ Ògùn. Kí sì ni ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe kíni, wọ́n ti dá sí i, tọ́pọ̀lọpọ̀ sì sọ pé káre kò ṣe bọ́mọkùnrin ti ń ṣe nà. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn mà ní wọ́n ti jáwé gbélé ẹ̀ fún àwọn principal, ìyẹn àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá lọ ní fọ́nrán kan bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri ojú àpò ayélujára Facebook tí ó ń sọ wípé àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Iligun High School tí ó ń bẹ ní agbègbè Ẹlẹ́gà ní ìpínlẹ̀ Ògùn, ní ìlú ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń ba àwọn ohun ìní ilé ẹ̀kọ́ yìí ni wọ́n bà á jẹ́. Ẹni tó ń ju ọ̀bẹ ń ju ọ̀bẹ, ẹni tó ń ju àdá ń ju àdá, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ó fẹ̀jú kẹ̀kẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé ó la ẹ̀mí lọ. Ó mà ṣe o. Wọ́n ní ẹni tó jẹ́ kọmíṣánná ní ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Professor Àbáyọ̀mí Arígbàbú, ló ti sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ yìí, níbi tí wọ́n ti sọ wípé kí àwọn olùkọ́ yìí àbí àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ yìí kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n lọ rọ́kúnlé fúngbà díẹ̀ náà. Ìyẹn Mrs Olúkọ̀yà Adéyẹmí tí wọ́n jẹ́ olùkọ́ àgbà fún ilé ẹ̀kọ́ Ìlúgùn High School yìí, ìyẹn Junior Secondary School. Bákan náà, ẹni tí a mọ̀ sí Ọládàpọ̀ Ọlábísí, wọ́n ní màmá yìí náà ni wọ́n sọ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí àwọn náà lọ rọ́kúnlé o. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ẹni tí ó wà ní ilé ẹ̀kọ́ àgbà ìyẹn senior secondary school yìí ló fẹ́ ṣe bẹ́ẹ̀, ló fẹ́ dá ọ̀pọ̀ yìí sílẹ̀ lórí pé kí ni wọ́n ń gba àwọn owó kan tí kò yẹ ní illegal money lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ló ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń bí àwọn akẹ́kọ̀ọ́ yìí nú débi pé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fọ iná sójú kẹ̀kẹ́ tó sì fẹ́ pé ó fa lọ́gbọ̀lọ́gbọ̀ lọ́tún, lọ́gbọ̀lọ́gbọ̀ lọ́sìn. Wọ́n ní níbi tí lọ́gbọ̀lọ́gbọ̀ ọ̀hún tí wọ́n ń ṣẹlẹ̀ ni wọ́n ti pe àwọn òṣìṣẹ́ ilé ètò ààbò pé ẹ máa bọ̀, ẹ wá bá wa dá sí i. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n fi fà á lọ fà á bọ̀, ó máa la ẹ̀mí lọ. Ó mà ṣe o. Wọ́n ní kọmíṣánná ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn ó dúpẹ́, ó fi iṣẹ́ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn òbí ọmọbìnrin ọmọ arákùnrin yìí tó pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjà yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ìwádìí tí wọ́n ti ṣe láti fi bí ọmọ arákùnrin yìí ṣe jẹ́ múlẹ̀ nínú ilé ẹ̀kọ́ yìí, ó mà ṣe bẹ́ẹ̀ ó já sófo, torí pé orúkọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni arákùnrin ló ń ṣe bẹ́ẹ̀ ló ń jẹ́. Òun ní òun la mọ̀ sí Sàlàkọ́ Jímọ̀. Wọ́n ní bákan náà àwọn kan sọ pé òun ló ń jẹ́ Àfọlábí Babalọ́lá. Wọ́n ní bákan náà àwọn kan sọ pé ó ń jẹ́ Babalọ́lá Ayọ̀rìndé. Wọ́n ní ṣùgbọ́n àti Babalọ́lá ni o, àtàfọlábí ni o, àti Jímọ̀ ni o, tí wọ́n wò nínú database tí wọ́n wò níbi tí wọ́n kó àwọn ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn sí, wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀, wọn ò rí orúkọ ọmọ yìí ń bẹ̀ rárá rárá, tó sì jẹ́ kó sọ pé ó dàbí pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé ọmọ yìí wọlé látẹ̀yìn, illegal admission ní. Ṣùgbọ́n ọmọ yìí ṣe bẹ́ẹ̀ ó gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ yìí o. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló ti wá ń fa lọ́gbọ̀lọ́gbọ̀ lọ́tọ̀ọ́ lọ́sìn tí kọmíṣánná ẹ̀kọ́ onígbìnrin sọ pé lẹ́yìn tí àwọn bá ṣe ìwádìí tán lórí àwọn ọ̀gá ilé ìkẹ́kọ̀ọ́ yìí, ìyẹn principal àwọn ilé ìkẹ́kọ̀ọ́ yìí, àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò fojú wọn dánrin kọ́nà máa ṣe bẹ́ẹ̀ kó máa ṣọ́ wa o. Àbẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ó gbẹ̀nu tán lórí pé à ń gba àwọn owó tí kò yẹ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa ní ìpínlẹ̀ Ògùn, tó sì ṣe bẹ́ẹ̀ tó la ẹ̀mí lọ. Kọ́nà máa ṣe bẹ́ẹ̀ kó máa ṣọ́ wa o. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tèmi àti yẹn á tún máa láǹfààní láti pàdé. Bàbá akéde yín ló ń sọ wípé ire àtayọ̀ kò náà lè kankan wa ó dàbọ̀.